Ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 1944 ni ìràwọ̀ kan yọ nílùú Ìbàdàn. Àlímọ́tù finú ṣoyún, ó bí wẹ́rẹ́. Yínúsà Láyíwọlá Ládọjà bá di bàbá ọmọ tuntun. Pariboto rìbótó mo gbọ́mọjó lorin tó gbẹnu bàbá ọmọ. Ọmọ tuntun tá a bí náà, Rashidi Adéwọ̀lú Àkànmú ni yóò máa jẹ́. Adé bá wọ agboolé Arùsà Ìsàlẹ̀ Òsì ńbàdàn. Ọmọ tí yóò jẹ́ Àṣàmú láti kékeré ní tí mọ́ ṣẹnu ṣámúṣámú lọ. Ọmọ aníbi níran ni Adéwọ̀lú Àkànmú. A bí i, ó sì tún ara rẹ̀ bí. Ṣé ká bí ni kò tó ká tún ara ẹni bí? Rashidi Adéwọ̀lú Ládọjà lọ sí ilé ẹ̀kọ́ Ìbàdàn Boys High School, Ìbàdàn láàrin ọdún 1958 sí ọdún 1963. Ó tún lọ sí Olivet Baptist High School, Ọ̀yọ́ láàrin ọdún 1964 sí ọdún 1965 kó tó wá wọlé sí ilé ẹ̀kọ́ gíga Yunifásitì Liège ní orílẹ̀-èdè Belgium lọ́dún 1966. Ó parí lọ́dún 1972, ó sì gboyè nínú iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ. Lọ́dún 1993 ní Rashidi Adéwọ̀lú Ládọjà dìbò tó sì wọlé gẹ́gẹ́ bí ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú United Nigeria Congress Party, UNCP. Ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní oṣù kẹrin ọdún 2003 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Wọ́n sì gbé ọ̀pá àṣẹ gómìnà lé e lọ́wọ́ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2003. Èdè àìyedè tó wáyé láàrin àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP ní oṣù kẹjọ ọdún 2004 ló fà á bí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe kéde ìyọnípò Rashidi Adéwọ̀lú Ládọjà ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2006, tí wọ́n sì gbé ọ̀pá àṣẹ ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lé igbákejì rẹ̀ Adébáyọ̀ Aláò Àkàlà lọ́wọ́. Ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2006 ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé ìdájọ́ kalẹ̀ tako bí wọ́n ṣe yọ ọ́ nípò. Ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí fìdí ìdájọ́ yìí múlẹ̀, ó sì padà gba ọ̀pá àṣẹ ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2006. Rashidi Adéwọ̀lú Ládọjà tún gbé àga ìbò gómìnà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó wáá yẹ̀bá fún òṣèlú. Ní kété tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn tí í ṣe Olùbàdàn kẹtàlélógójì wájà ni wọ́n kéde Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí Olùbàdàn kẹrìnlélógójì, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè sì fòǹtẹ̀ lù ú. Agboolé Arùsà nísàlẹ̀ Òsì nílùú Ìbàdàn ní orírun kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Abdulwaheed Dúródọlá sọ fún wa díẹ̀ nínú ìtàn agboolé Arùsà.
Ẹ ibo la wà yìí?
Ilé bàbá wa ọba tuntun Abdulrasheed Adéwọ̀lú Ládọjà Àkànmú.
Ibi tó bí wọn sí rè.
Ilé wọn ni.
Ibi tó bí wọn sí rè.
Bẹ́ẹ̀.
Àtijọ́ ṣe àwọn pé ìlú Ìbàdàn ìlú jagunjagun ni. Ó wá jẹ́ pé Ibà ní ó ní òòṣà kan tó máa ń gbé, tó máa ń fi ń ṣe ọdún. Tó bá ní ìparí lọ́dọọdún yẹn, tí wọ́n bá ti gbé òòṣà yẹn, ẹ ń bá gbé òòṣà yẹn kò ní dọdún kejì. So ó wá jẹ́ nǹkan tó ń ba Ibà lẹ́rù. Òun ni ẹni tí ó wá ru òòṣà yẹn, à ń pè ní Àwákàn.
Àwákàn.
Láti ìlú Abẹ́òkúta Ló ti wá.
ló ti wá.
Ó jẹ́ ògbójú oníṣègùn àti jagunjagun. Ó wá wá pé à Ibà wọ́n ti jọ ń wọwọ́ tí gbogbo wọn ti jọ máa ń sọ̀rọ̀ ogun yẹn. Wọ́n gba ogun ìṣàrẹ́ tí wọ́n máa ń gbé yìí pé bó ló ṣe jẹ́, òun ó bá gbé, ó bá òun gbé, pé òun ó gbé, tó bá sì bá ń gbé, tí pé òun ó gbé òòṣà yẹn, òun ò sì ní kú, tó bá bá ń gbé, òun ó fún ní gbogbo nǹkan, òun ó dá àwọn nǹkan ilé òun fún. Ó wá dé nígbà wọ́n ṣe gbogbo ètùtù òòṣà tán, ó ru òòṣà lọ́dún kìíní, ó gbé òòṣà, kò kú lọ́dún kejì. Ó wá wò pé wọ́n tún gbé lọ́dún kejì, ó tún gbé lọ́dún kẹta. Ìbá wá wò pé eléyìí ó sábà fi sí, ó wá àyè kan fún un ní ara ọjà bá ṣe gbogbo bíbà igbó ni lọ sókè ọjà bá gbogbo wọn. Wọ́n pé ibi tó ó dá ẹ̀sùn sún gidi ni o. Ó wá ní ẹni tí a mọ̀ pé tẹ̀m̀bẹ̀ lẹ́kùn sí lọ́rọ̀ Ìbàdàn, wọ́n wá pé ẹni tó ń gbé kinní yìí ní ó pọ̀ o. Wọ́n tún lọ wọnú Ibà dágbà yóò pa bí bá ṣe rán àwọn gidi gan kúnnù. So à ń gbé nípa ti pẹ́, ó ti wà tipẹ́ o. Wọ́n wá ṣáà òòṣà yẹn, báwọn jàǹdùkú ṣe wá bá Àwákàn nílé nù níbi tí wọ́n fi pamọ́ sí, níbi tó ń gbé tí bá ṣètò fún. Wọ́n jẹ́ méje. Àwọn apani nínú méje ń Àwákàn pa, ó pa mẹ́fà.
Ó kù kan.
Ó kù kan. Ìkan tó kó wá ṣalọ́gbẹ́, ó wá bá bu kìíní sí pé kó fi lè délé lọ jíṣẹ́ fún ẹni tó rán wọn pé nǹkan ṣe wọ́n. Gbà yín rí àyè ti já pé wàhálà dé báyìí. Ibi àárín àwọn méjèèjì tó ti dàrú nù ló wá wò pé ó dà ìpọ́ ọmọkùnrin òun bá wo wá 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 àlejò gbé papọ̀ mọ́, wá máa lọ ibi tó bá máa gbé, ibi tó bá máa gbé, kó wá wá ibẹ̀. Bó ṣe wá wá dé ibi tí ẹ rí ní Àrùṣà yẹn, Àrùṣà compound yẹn, inú ẹ̀ kan gidi ni. Òun wá wò pé kóun kúkú tẹ ìdòsí bí ṣe àwọn pé jagunjagun lòun, ẹni tí ó wà bá òun bì àwọn òjò mọ́ rí ṣe àwọn pé gbogbo ara ó ti ya gbogbo oríṣiríṣi ibi tí láftà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, ó tún níyàwó kan, Àwákàn níyàwó kan tó tún jẹ́ pé ó tún bá Ibà tún gbé òòṣà yẹn. Ìyàwó ẹ̀ náà tún kú. Òun ni wọ́n fi wá máa ń pè ní Àrùṣà márùtìṣẹ́. Àwọn obìnrin náà wá ń kọrin Àrùṣà márùtìṣẹ́, aya Àwákàn, Àrùṣà márùtìṣẹ́. Ibi tí orúkọ ti wá nìyẹn.
Dáúdù Muniru Balógun Ọ̀ṣúndínà dunnú sí bí wọ́n ṣe kéde Ọba Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun.
Kódà inú wa dùn débi pé a ti lọ àti gbogbo wa nílé wa ní lẹ́yìn Abila tó jẹ́ mọ́gàjì wa, Abila Apampa, Chief Abila Apampa tó jẹ́ mọ́gàjì Òsì Ọ̀ṣùndínà. Gbàrà tí wọ́n ti gbọ́ láti UK tí wọ́n wà náà ti ránṣẹ́ pé kárí pé adébẹ̀ o, àwa náà lọ sọpẹ́ ìdùnnú, kí wọ́n rí pé a sọpẹ́ ìdùnnú fún ọba wa tuntun tó fẹ́ jẹ, kọ́lọ́jì kẹ́mi ogun. A sì lọ gbogbo inú ilé wa lọ agbọ́kọ̀ alọ́dún pé torí pé inú ilé wa náà tún lọ bá tó wọ̀ àdúrà náà ni. So inú wa dùn tá a kọrin tá a jó ń bẹ́ẹ̀ tinú wa dùn.
Afusatu Arusha tí í ṣe ọ̀kan lára àwọn àbúrò kábíyèsí sọ báyìí nípa Olùbàdàn tuntun.
Bàbá dáadáa ni, bàbá pàtàkì náà wá dùn, ayọ̀ wa kún yọta gbọ́ pé Olùbàdàn kan wà. Ìdùnnú ni, ayọ̀ wa kún, ìdùnnú wa ni, ayọ̀ wa kún tá à ń retí náà ni. Ọlọ́run sì ní ọba wa láyé, ọba wa láàyè, Ọlọ́run jẹ́ mi rí ògbó fún wa lágbára Ọlọ́run.
Ọmọọba Adé Adékànbí tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà lórí ọ̀rọ̀ ìròyìn lásìkò tí kábíyèsí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàpèjúwe Ọba Adéwọ̀lú Ládọjà gẹ́gẹ́ bí àkàndá ẹ̀dá, ṣé ẹni Ọlọ́run dá kò ṣeé farawé.
Rashidi Ládọjà jẹ́ Àtàndá èèyàn, bí àwọn Yorùbá ṣe ń sọ, torí pé ó ní ọ̀pọ̀lọpọ̀ ànímọ́ tí Ọlọ́run ti dá mọ́. Àwọn èèyàn máa ń wo Rashidi Ládọjà gẹ́gẹ́ bí ẹni tó máa ń ṣe nǹkan tó wà nínú ẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ó máa ń fi ọ̀pọ̀lọpọ̀ èrò, ó máa ń ronú dáadáa jinlẹ̀ kó tó ṣe nǹkan kan. Mi ò rí rí kí ó bínú dé ààyè tó yẹ pé kò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Tó bá wo ìgbésí ayé Rashidi Ládọjà, gbogbo àwọn tí ó dà á, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, either ní òṣèlú àbí ní business, gbogbo wọn pátápátá náà ti ń padà wá bá. Tó bá jẹ́ lòmíì ni, kò ní gbà fún wọn mọ́, nítorí pé wọ́n mọ̀ pé orí òótọ́ ló ń dúró lé. Rashidi Ládọjà, ẹni tó máa ń jà fún èèyàn tí wọ́n bá fẹ́ yàn jẹ ni. Ó kórìíra èèyàn jẹ. Ìgbà tí èmi àti wọn ti wà, tá ti dìjọ wà papọ̀, lábẹ́lẹ̀ ló máa ṣiṣẹ́ ẹ̀. Tó bá ti rí i pé ẹ̀dá ìjọba àbọ̀bá kan ó yan èèyàn kan jẹ, àbí group kan ó yan èèyàn kan jẹ, Rashidi Ládọjà ó ready láti fi gbogbo nǹkan tó ní láti fi ran olúwa ẹ̀ lọ́wọ́ láti ja ìjà. Then òun gan fún rẹ̀, wọ́n lé ẹnìkan bọ̀ lẹ́yìn, òun náà lé ara wájú ni. Jẹ́ ká sọ̀rọ̀ ọba tá ọ̀rọ̀ ọba yìí. Ẹ wo gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé, àwọn gómìnà, àwọn ìjọba, àwọn even àwọn olóyè Ìbàdàn tó ń fẹ́ kó di ọba yìí, tí wọ́n gbé ogun, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ènìyàn tó yẹ pé ó ní principle, ó tó bá ní nǹkan báyìí, tó bá dẹ̀ máa sọ, ó máa gbé lórí òótọ́. Ẹ fẹ́ bí Ìbàdàn ṣe ń jọba ni, ẹ fẹ́ dàrú, á dúró sórí òótọ́ yẹn ni.
Adéọlá Ọlọ́kọ̀ ni agbẹnusọ fún Olùbàdàn Rashidi Adéwọ̀lú Ládọjà.
Mo ti mọ bàbá, ó ti tó bíi 30 ọdún sẹ́yìn, ní àsìkò tí wọ́n wá sí ilé nìbàdàn láti kópa lórí bí ìdàgbàsókè yóò ṣe máa wà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ìbàdàn ni mo ti mọ̀ wọ́n. Gẹ́gẹ́ bí oníròyìn ni èmi náà mọ̀ wọ́n níjọ́ náà lọ́hùn, nítorí pé ńgbà tí wọ́n rán mi sí wọn pé ẹ lọ́ bá wa interview olóyè Rashidi Ládọjà tó jẹ́ ògúnnágbòǹgbò nínú àwọn oníṣòwò tó wá sílé láti wá kópa nínú ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé kí n lọ bá wọn. Èmi tí ẹ rí wọn jọ náà, wọ́n wà Àǹkárá, wọ́n tún ń béèrè ara wọn lọ́wọ́ wọn pé ẹjọ́ sẹ́yìn náà ń jẹ́ Rashidi Ládọjà. Wọ́n ní sí òsì òun ní kò sí. Wọ́n ní kí n wá interview yìí. Látìgbà tí mo ti wá mọ̀ wọ́n, nítorí jẹ́jẹ́jẹ́jẹ́ tí ẹ máa ṣe wọn ló jẹ́ kémi fẹ́ràn wọn púpọ̀. Ìwà mọ̀ pé àjọ rìnrìn àjò tí ó pọ̀ nínú ayé nígbà tí mo mọ̀ wọ́n, nítorí pé nígbà tí wọ́n jẹ sẹ́nítọ̀, ìwọ̀nba ní tí a lè jọ ṣe pọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ jẹ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo wà lára àwọn èèyàn tí wọ́n pè wípé kájọ ká bá wọn gbé ọ̀rọ̀ gómìnà wọn fẹ́ ṣe lárugẹ. Èmi náà wà ń bẹ̀. Nígbà tí Ọlọ́run dẹ̀ ní kí ó ṣeé ṣe, wọ́n pè wá wípé inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta o tá à ń ṣe o, ká fẹ́ ẹnìkan kalẹ̀ kó jẹ́ agbẹnusọ àwọn. Bó ṣe kàn mí nìyẹn. Àwọn méjì yòókù náà wọ́n qualify láti mú ipò yẹn dání, ṣùgbọ́n wọ́n ní kẹ́mi ó lọ sí ibẹ̀. Ọlọ́run dẹ̀ bá wa ṣe, a bá wọn ṣe ọ̀rọ̀ yìí títí títí tí Ọlọ́run tó fi gbàdúrà wọn ní 2006, tí wàhálà impeachment ọ̀nà impeachment fi dé, tí òǹkálùkù fi bá láyìn lọ. Ṣùgbọ́n láyìn gbogbo àwọn ìpèníjà tí wọ́n rí nínú òṣèlú, síbẹ̀síbẹ̀ a fi wọ́n sílẹ̀, àwọn náà ò dẹ̀ fi wá sílẹ̀. Òun ló fi jẹ́ wípé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan nípa ètò ìròyìn, wọ́n ó pè wá. So ló fi jẹ́ pé nígbà tí wọ́n jẹ Ọ̀tún Olúbàdàn, tí wọ́n gba adé, ìwọ náà ni ó máa ṣe kínní yìí lọ. Ohun tó mú wa dé Ibi tá a wà ní, a sì gbàdúrà lọ́wọ́ Ọlọ́run wípé àsìkò wọn yóò dá fún gbogbo Ìbàdàn.
Honourable Fatai Olúgbénga Olújídé tó jẹ́ ọ̀kan lára àbúrò kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ní ọba kò fẹ́ ìrẹ́jẹ.
Kábíyèsí jẹ́ èèyàn takuntakun, ó sì jẹ́ èèyàn dáadáa tó yẹ pé nígbèésí ayé rẹ̀ kò fẹ́ rẹ̀ jẹ, kò fẹ́ ìrẹ́jẹ bí tí wù kọ́ mọ́. Ntẹ́mi study nínú wọn nìyẹn. Ìbàdàn mọ̀ máa yàtọ̀ o, Ìbàdàn ó change sí dáadáa torí gbogbo àwọn ọmọ gbalẹ̀gbalẹ̀ nǹkan nǹkan yẹn, ah, in fact, wọ́n sàkúrò ní gbòòrò Ìbàdàn àti.
Olóyè Lẹ́kan Alábí, abẹsẹ̀ Olùbàdàn, ní ọ̀jọ̀gbọ́n ní Olùbàdàn Rashidi Ládọjà tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ àti ìrírí tó gbòòrò nípa ìṣàkóso.
Ọ̀jọ̀gbọ́n ni Olùbàdàn tuntun tí ó jẹ́ ìkẹrìnlélógójì tilẹ̀ Ìbàdàn. Gómìnà nígbà kan rí, Ọba Aláyélúwà Rashidi Àkànmú Adéwọ̀lú Ládọjà, kábíyèsí. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọ́n kàwé, wọ́n ṣiṣẹ́ òṣèlú, wọ́n jẹ́ sẹ́nítọ̀, wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fẹ̀yìntì, wọ́n ṣiṣẹ́ àdáni tiwọn gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ chemical engineer, wọ́n ṣòwò ọkọ̀ ojú omi, wọ́n sì rérè jẹ. Oníwà tútù ni wọ́n, wọ́n fẹ́ràn èèyàn, wọ́n bẹ̀rù Ọlọ́run. Àlékún owó, àlékún ọmọ, àlékún ìlọsíwájú. Òwe tí ń fi gbé ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀ ni àràkún ní aṣọ gbági. Ẹnikẹ́ni tó bá jẹ Olúbàdàn, wọ́n ti ní ìmọ̀ tí wọ́n ń pè ní administrative, political, traditional, etc. Nídìí pé tán bá mú nǹkan tán máa ń pè ní kákàn dá sí méjì, ká fojú wò sàkún average, yọ gbàyàn níbi 30 ọdún kéèyàn tó gòkè dé orí ìtẹ́ Olúbàdàn, tó bá bẹ̀rẹ̀ láti ìkíní nílé bàbá rẹ̀ tó rólé tí wọ́n ń pè ní mọ́gàjí. Ẹni tó wá ti ń ṣàkóso fún 30 ọdún láti ipò mọ́gàjí, ìgbésẹ̀ kínní jagun, ìgbésẹ̀ tó tẹ̀lé àjíá, títí tó fi wá dókè, ẹ fún un pé ó ti rí rí o, ojú rí tó o, ó ti rí tó o.
Olóyè Nureni Adébáyọ̀ Àkànbí, àròlé Ibà Olúyọ̀lé, ní kí gbogbo Ìbàdàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Olùbàdàn tuntun.
Kí wọ́n bá a fọwọ́sowọ́pọ̀ ni èyí máa ṣe kórí ọmọ mi ọlọ́ọ̀jẹ́gba rẹ̀ kó tù wá, kó tù wá. Ìmọ̀ràn tí mo fẹ́ fún wa náà ní ká bá a fọwọ́sowọ́pọ̀. So lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ̀mí rẹ̀ ogun o, ẹ̀mí tiwa náà ogun o. Aráàlú, ìgbà rẹ̀ yóò lóyin, yóò níyọ̀, yóò láyọ̀, yóò dùn mọ́ wa. Ọlọ́run yóò wà pẹ̀lú àwa náà, káwa náà wá bá a sowọ́pọ̀ o, ká má ṣe ọ̀tẹ̀ Ìbàdàn o.
Ìbàdàn, ìlú olókìkí, ṣoríire láti ní ọba ọ̀jọ̀gbọ́n tó nímọ̀, tó lóye, tó ti ṣe sẹ́nẹ́tọ̀, tó ṣe gómìnà, tó wáá di Olùbàdàn gbogbo ilẹ̀ Ìbàdàn ní tilé toko. Ìbàdàn, ìlú àlàáfíà tó gbonílé tó gbàlejò. Igun mẹ́rin nílùú ní, igun 16 ní tìbàdàn. Abálájọ tó fi ń gbòòrò sọ́tún sósì, tí tonílé tàlejò sì ń ṣàṣeyọrí, tí wọ́n ń gbé ohun rere ṣe. Kádé ó pẹ́ lórí ọba, kí ìgbà Ọba Adéwọ̀lú Ládọjà ó tùbà kó tùṣẹ, káwọn aláboyún mọ́ bí wẹ́rẹ́, káwọn àgàn mọ́ tọwọ́ àlàbòsùn, kí tìbútòrò Ìbàdàn ó tòrò minimini bí omi àfòwúrọ̀ pọn. Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àkànmú, ọmọ Olùpọ̀ Aláìlú, mo lé téńté, mo mújọba, mo làkàkà, mo joyè mọ̀jẹ̀. Èèyàn tó bá ṣolúpo pẹ̀lẹ́, wọn á lówó, wọn á bímọ, wọn á ṣòwò, wọn á jèrè, wọn á sì bóde pàdé. Àkànmú, ọmọ aparun Jẹ́gẹ́dẹ́ etí iyemẹtu, kábíyèsí o.